Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ wà o. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà o. Ṣé mo bá yín láyọ̀? Mo tẹ̀lé mo mọ̀ páyọ̀ lẹ wà. Èmi mo sì wà ń bì báyìí o. Ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí. Ẹ má máa gèlè mi o. Àfi gèlè mi bí gèlè. Ṣàlàáfíà lẹ wà. Ṣàlàáfíà lẹ wà. Ọbańlá Elizabeth lórúkọ mi. Ọbańlá Elizabeth lórúkọ mi ń gẹ́. Fẹ́yìn kẹ́ mọ̀ mí àtẹ̀yìn tẹ́ mọ̀ mí. Ẹ̀yin tẹ́ mọ̀ mí lórí Facebook àtẹ̀yìn tẹ́ mọ̀ mí lórí YouTube. Ẹ̀yin kankan mọ̀ mí lórí IG. Ẹ ṣáà mọ̀ mí ṣáà at least. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí trending issues. Ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ tó ń trend nísìnyí. Ọ̀rọ̀ yẹn dá lórí ọmọkùnrin tó lọ ń pa àwọn èèyàn. Ẹ mọ̀ ọ̀rọ̀ ọmọkùnrin tó ń pààyàn yẹn. Ẹ mọ̀ ọmọkùnrin tí wọ́n ṣò, wọ́n mọ̀ ẹ́ gan, wọ́n tẹ̀ tí wọ́n ti gbé lọ sí kóòtù léni. But wọ́n ní kán lọ remand ẹ̀. Kí n tó tẹ̀s, kí n tó continue, ẹ̀yin tí ẹ wà ní UK tẹ́ tọ́jú mi, ẹ ṣé o, God bless you. Tẹ́ bá rí box tí èèyàn kan fi gbé àwọn cookies, àwọn nǹkan tó ṣe kò yẹ, ẹni yẹn gbé ránṣẹ́ sí mi. Ẹni yẹn gan ní kí n má sọ lórí social media, kí n jọ, kí n má ṣe mọ̀, mi ò fẹ́ ní yẹn hàn, but mo dúpẹ́ gan pé ní yẹn ṣe gan. I'm so honored. In fact, ẹni yẹn ṣe gan tó gbé chocolate, biscuit, oríṣiríṣi nǹkan tẹ́ni yẹn gbé ránṣẹ́ sí mi. Inú mi dùn gan. Mo fẹ́ wo order fún mi bóyá order fún, ṣé ẹ rò pé mo fẹ́ fi, mi ò fi kinní wọ̀nyí, mi ò fi nǹkan tẹ́ni yẹn gbé fún mi, mi fi wọ̀nyí o. Màá fi wọ̀nyí later bóyá tí n bá dé Nàìjíríà. Máa jẹ́ kẹ́ rí nǹkan tẹ́ni yẹn gbé ránṣẹ́ sí mi. Social media kí n jọ, kí n má ṣe mọ̀. Mo fẹ́, torí mi fẹ́ kí èèyàn kan, ẹni yẹn tó bá ń pè mí, bóyá tó bá rí mi lórí Facebook, ẹni yẹn á lè fi mí lẹ̀ because mo ní nǹkan tó fẹ́ pè mí, tó fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣàlàáfíà mo bá gbogbo yín. Anyway, yeah. Anyway, another person ló ń pè. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tọ́jú mi, ẹ ṣé. Tẹ́ bá rí nǹkan tí ẹni yẹn rà ránṣẹ́ sí mi, to be sincere, mi expect it. It was not something tí mò ń expect, but Ọlọ́run jẹ́ ká mọ iye ara wa. Inú mi dùn. Ẹ ṣé gan, thank you for the love. Ẹni tó, èèyàn kan lórí wa tó mọ ibi tá a wà, bẹ́ẹ̀ àwọn kan lórí wa náà mójú àbáná ni máa ń pòwe yẹn. Èèyàn kan ló show love yẹn. Ẹ̀yin tẹ̀lé fẹ́ show tó yẹ pé agbára ò sí, wẹ́. Ẹ̀yin tágbára dẹ̀ wà, ẹ̀yin kan wà tó yẹ pé agbára wà. Ọmọ tó send kan sí mi yẹn. Ah. Ẹni ò tún wá dúró. Ẹni ò tún dúró. Do you know pé ẹni yẹn ló gbé, ó ń láti gbé oúnjẹ, ẹ̀bà àtọbẹ̀ ńlá àti ìgbín, gbóúnjẹ ránṣẹ́ sí mi síbí báyìí pé ah, àwọn mọ̀ pé oúnjẹ òyìnbó lẹ máa jẹ. Ó mọ̀ pé mo like ẹ̀bà, èmi dẹ̀ like ẹ̀bà lóòótọ́. Ẹni yẹn ti mọ̀ pé mo ti kúrò láàárín àwọn, ẹ̀mọ̀ kéèyàn kúrò láàárín àwọn family, kí n ti bọ́ sí ẹ̀yìn odi ìlú. Ẹni yẹn tún gbóúnjẹ ránṣẹ́ sí mi. Ẹ ṣé, God bless you. Gbogbo wa la máa kérò kó délé. Lágbára Ọlọ́run, ẹ̀ ní gbé ṣáájú. I'm so honored. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn youth.
Àwọn ọmọ tó ń wà ní tó ń sọ pé àwọn lọ ṣiṣẹ́, àwọn kọ́ṣẹ́ àfà, wọ́n á lọ kọ́ṣẹ́ àfà. Àwọn kan ò ní nǹkan kan, wọ́n á lọ kọ́ṣẹ́ pásítọ̀. Èmi rò pé láyé àtijọ́, especially àwọn tó sọ pé tó ń pera wọn pásítọ̀ yẹn, mo rò pé láyé àtijọ́, mo rò pé àwọn èèyàn máa ń lọ, ìpè ló máa ń kọ́kọ́ ṣáájú. Wọ́n máa ní calling, wọ́n máa ní calling, but àwọn èèyàn òdó wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ìpè, wọn ò gbọ́ nǹkan tó mọ̀ ní pè. Kálukú wọn wá náà lọ sí tá lọ sí pastoral school, wọ́n lọ sí evangelism school. Immediately tán bá ti lọ sí program yẹn, in fact, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti di igbákejì Ọlọ́run ni lẹ́sẹ̀kẹsẹ̀. Àti ẹni tí ẹ̀mí burúkú ń gbénú ẹ̀ àti ìkà, àwọn tó jẹ́ pé àwọn kan wà, unforgiving spirit inú wọn ló wà. Àwọn kan wà, wọn kò yẹ kí wọ́n máa pè wọ́n ẹ theology school. Á dá fún yín, Fúnmiláyọ̀ Ọdúnjọ Ọ̀nàyẹmí, ẹ ṣe. Tó bá ti lọ báyìí, wọ́n ti di pastor. Wọ́n máa ṣe bíi igbákejì Ọlọ́run. When you see them nínú church báyìí, wọ́n máa rò pé àwọn gangan ní igbákejì Ọlọ́run ni. Wọ́n máa pretend. And some of them, ìwà burúkú ọwọ́ wọn ló wà, ìwà burúkú. Ẹni tí ò ka Bible débi tán ka Bible dé gan, ó máa kọ́kọ́ rí ọ, á kọ́kọ́ rí Jésù, á kọ́kọ́ ká ní Jésù padà wá, bọ́n ṣe ló máa padà wá bá wa. Tó jẹ́ pé tí Jésù bá dé gan, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n á kọ́kọ́ yìnbọn fún wọn, wọn ò ní rí Jésù. And you will see them, àwọn náà máa wà wájú kínní, ọ̀hún náà máa ṣe kúrúkẹ́rẹ́. Àwọn tó just pé wọ́n tiẹ̀ ní, wọ́n ti ní ìmọ̀, wọ́n ti lọ sí theology school, wọ́n ti, ẹlòmíràn lóun ti di pastor, ẹlòmíràn lóun evangelist, ẹlòmíràn ní kinní kan. Automatically wọ́n ti dèèyàn Ọlọ́run nìyẹn, wọ́n ti di gbákejì Ọlọ́run. And most of these people, wọn ò yẹ, most of them ò yẹ láwùjọ, but torí owó àti ọ̀lẹ, kí ni mo pè fún yín? Owó àti ọ̀lẹ, òun ló sún most of them the pastor, the àwọn pè wá nínú iṣẹ́ Olúwa, Olúwa pè wá yẹn. Most of them, iṣẹ́ burúkú. You will see young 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 people in Nigeria now, wọn ò fẹ́ ṣiṣẹ́ kankan. Ibi tí owó ti máa wá, quick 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 money, ibẹ̀ ni iṣẹ́. Máa sọ pé Olúwa pè, Olúwa wí pé, Olúwa wí pé, Olúwa wí pé, òun ló wà nísìn. Both religion, even ó wà nínú Christian, bó ṣe wà nínú Christian ló wà nínú àwọn àfáà Muslim yẹn, bẹ́ẹ̀ náà ló dẹ̀ tún ṣe wà láàrin àwọn babaláwo. Young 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 guys, wàá tún rí àwọn tó máa sọ pé wọ́n ṣe wà ní ẹ wo, tẹ bá rí àwọn tó máa ń ṣe bíi tó máa ń dé fìlà kérúbù, àwọn obìnrin sìn, you will see them. Most of these people, wọ́n á lọ gba agbára níbi tẹ́ ẹ̀ ní expect. Wàá wá máa rí wọn máa fèdè fọ̀, wá wò wọ́n, wọ́n pọ̀, wọ́n wà. Tẹ́ bá wo orí TikTok, ẹ máa rí ẹni tí Ọlọ́run pàtì, ẹ rí wọn bẹ̀, wọ́n máa fèdè fọ̀. Tọ́ bá ní ìdí tí mi tẹ́ ẹ abáríyàn tó mọ TikTok lò, ẹ lọ wo iye àti mo ti ṣe. But mi ò reason tí mi fi like, mi ò like ẹ, because number one, àwọn onífake ní ti pọ̀ jù ń bẹ̀. Ó bá dórí TikTok nsìn, wàá rí àwọn obìnrin young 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 young, wọ́n á ní àwọn, wọ́n á wọṣọ white. Tó bá ti rú aṣọ white, àwọn míì nínú wọn, wọ́n á lọ gbé kinní sórí, wọ́n á náwọn yèyé kinní kan, yèyé kinní something something wọ́n fi ń gbá àwọn èèyàn sìn. Come and see men, young young men, ẹ máa rí wọn lórí social media.
Tẹ́ bá rí nísìnyí ní Nàìjíríà, tí Nigerian government tí wọn ò bá tètè, ẹ̀ bá tètè wá nǹkan ṣe sí gbogbo àwọn ọmọ tó ń ṣe ritualist yìí, àwọn young young guys tó wà, people continue to say pé government, because of government, because of government, because of government. Nísìn ìjọba tó wà ń bẹ, ìjọba Tinubu tó wà ń bẹ, bàbá yẹn fún àwọn èèyàn ní free education wọ university level. Wọ́n máa sanwó, wọ́n máa tún fún àwọn ọmọ ní owó. Àwọn kàkà káwọn kan ṣe, àwọn kan irọ́ o, ọmọ àwọn olè ṣẹ́rú o, ọmọ àwọn olè. Most àwọn ìyá obìnrin sì, you will see them, wọ́n máa ní àwọn a ní mo tún rí kan tọ́nà ń ṣe yahoo, àwọn ìyá, àwọn yahoo group, àwọn ìyá àwọn ọmọ yahoo. Nísìnyí àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́. Tó bá rí àwọn tó ń ṣiṣẹ́ gan-an, tó bá ní staff 10, nínú àwọn 10 yẹn, hardly ló máa fi rí méjì tó jẹ́ ọmọ tó máa wà lóyà. Most of them, èyí tó fẹ́ jalè ló pọ̀ jù. Tẹ́ bá wá rí àwọn tí Muslim yẹn, gèlè orí wọn, àwọn ìtàn gbé gèlè yẹn, bí gèlè orí wọn ṣe máa tó ni. Àwọn ètò òwe gèlè, you will see them with very beautiful fìlà táwọn Muslim máa ń dé yẹn. Wọ́n á dé, wọ́n á look bí ẹni tó gentle. Ẹ wo ọmọ sàn tó lọ gbé ọmọ lọ́mọ, tó lọ rẹ́ ọmọ lọ́mọ, ọmọ final year student tó lọ rẹ́ ọmọ lọ́mọ, tó lọ rẹ́ bíi súyà. Àwọn èèyàn táwọn èèyàn ń pàdé, àwọn èèyàn tó máa ní "I met my", bákan náà àwọn tó ń fẹ́ra wọn ṣe ń pàdé. Ṣáma ní ọmọ final year student kò tí tó wá boyfriend ẹ lọ, kò tí tó ní boyfriend. Let every one of us, ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ra wa, ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ra wa. Ó wá lọ nìyẹn, èèyàn kan wá lọ kún ilé ẹni tó on point tí wọ́n sọ yìí. Ọ ní bàtà obìnrin tí wọ́n bá ń bẹ̀, wọ́n ní 12, tọmọ yẹn ló jẹ́ 13. Definitely ọmọ yẹn ti waste àwọn èèyàn gan, ó ti waste àwọn èèyàn gan. And you will see some parents, wọ́n wá fi àwọn ọmọ sẹ́yìn àná lọ kọ́ṣẹ́ àfà, ọmọ lọ kọ́ṣẹ́ àfà. Ṣé iṣẹ́ àfà yẹn, ṣé ó jẹ́ iṣẹ́ kan? Because èmi ò understand kí ọmọ wà kó má ní nǹkan tó fẹ́ ṣe, kó má ní nǹkan tó fẹ́ ṣe, tó máa jáde, tó máa lóun kọ́ṣẹ́ àfà. And our people continue to encourage them, continue to encourage them. Iṣẹ́ àfà tá à ń sọ yìí, tó bá jẹ́ pastor ní abroad, nílùú òyìnbó tá a wà yìí, tó bá jẹ́ pastor, níwọ̀nba nǹkan tí mo ní experience, at least mi ò ní experience, mo sì ní experience. Irú gbogbo ìgbà tí mo wà ní Canada yìí, máa ń lọ sí church. Tó bá jẹ́ pastor church ibi tèmi ń lọ was Redeem Pavilion, Pavilion Redemption. Pastor Williams ní pastor wa. Church yẹn, tó bá ná wọ́n kọ́ bọ̀, tó bá wọ, tó san wọnú church yẹn, wọ́n kọ́ bọ̀ ẹ. At the end of the year, gbogbo owó ẹ máa jáde ńbẹ̀. Tó bá san tithe, tó san offering, tó ṣe thanksgiving, tó san any other money, everything will be audited down nínú church. O ma even gan wọ́n gan máa wò pé, ah, ṣé iye tí mo san rè? Tó bá ti ń wo ẹ̀gàn, máa rí ń bẹ̀ pé iye tó san rè, bọ́n ṣe náwó church, everything will be audited there. Ẹ máa rí ijọ́ tí mo kọ́kọ́ rí báyìí, mo lanu ni. Àwọn èèyàn ò ṣe iṣẹ́ Olúwa yẹn bọ́n ṣe ní kán máa ṣe. People doesn't do it the way they do it. Mi mọ̀ bóyá wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ káàkiri ìlú òyìnbó. Ìjọ Sunday sí adé nígbà táwa ń bí alóore ọ̀fẹ́ àti lọ sí church, but when my husband was, irọ́ o, máa go online o, online church la ṣe ń church wa. Mi ò lè lọ káàkiri because pé èèyàn ń lọ sí churches káàkiri yẹn kò mọ́ mi lára. Tí n bá wà ní Nàìjíríà, tí n bá ti lọ sí church mi, lẹ́yìn tí mo lọ sí church mi yẹn, Bóyá mo dẹ̀ lọ sí church ibi tó ń fi mí ṣe ìyá àjọ, tí n bá wà ní ìlú ọkọ mi, you will see me, I will go there. Àti máa wọnú churches káàkiri, téèyàn ò bá gbé orí ẹ̀ pamọ́ síbì kan, kò fi orí ẹ̀ pamọ́. Ìwọ tó bá ń lọ sí church, tó bá ṣe rí ibi tí àwọn tó ń ní church, àwọn tó máa ń sọ pé àwọn kò tiẹ̀ wà, tó máa ń sọ pé àwọn general overseer, àwọn tó máa ń ní church, àwọn aládàáni yẹn, ìjọ aládàáni, tó ò bá jẹ́ kórí ẹ pé ayé ibẹ̀ láyé ẹ̀ máa bàjẹ́ sí, ibẹ̀ láyé ẹ̀ máa bàjẹ́ sí, because ó máa sin pásítọ̀ yẹn pẹ̀lú àwọn family ẹ̀, ọmọ tá a máa sìn nìyẹn. Ọlọ́run ò pé most of them are greedy. Wọ́n greedy, wọ́n greedy. Wò kébí pàwọ́ ọmọ ìjọ kú báyìí, kẹ́kẹ́ bí máa pa ẹ́. They will never never help anybody. Tó bá ti rí lọ sáwọn church aládàáni yẹn, ọmọ wọn náà máa, àwọn ọmọ wọn náà máa ń wà after. Ẹ bá àforí sọlẹ̀, ẹ káyé yín bàjẹ́, wọn ò rí yín. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, wọ́n ready àti gbà lọ́wọ́ yín. Wọ́n á gbà tiyín yẹn. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ Olúwa tẹ́lẹ̀, tó yẹ pé ọmọ ọjọ́ tó bá dénú church, tó bá dénú church báyìí, tó bá àní church, mo sọ fún yín pé mo lọ ní Canada yẹn, tó bá ti ń lọ sí church yẹn, ọjọ́ tó bá kọ́ wọ church, ó ti ní nǹkan tó máa package fún yín lọ́lé fún ẹ̀yin bí pé ẹ ṣẹ̀ wá sí church, wọ́n máa package oúnjẹ wá fún yín. Tó bá yẹ sí di pé ọdún dé àbí kíní, yàtọ̀ sí pé ọdún dé, ó ní nǹkan tó máa package fún yín. Wọ́n máa package nǹkan fún yín, wọ́n máa fún yín lóúnjẹ. Owó táwọn owó yẹn, wọ́n mọ̀ pé it's for evangelism, but it is vice versa ní Nàìjíríà wa. Alẹ́ mi ti rí ṣọ́ọ̀tì, pásítọ̀ máa ní ọmọ ìjọ máa dá owó mọ́tò fóun. Ẹ máa dá owó mọ́tò, ẹ máa dá owó mọ́tò. Ohun tí ẹ ó gbọ́dọ̀ yọjú ẹ̀yin ọmọ ìjọ lọ. Ọmọ ìjọ tó bá fẹ́ yọjú lọ, ó mọ bó ṣe ń kàn wọ́n lórí mọ́lẹ̀. And when you see all those this kini, ọmọ kéékèèké náà wà lábẹ́, they want to turn themselves to PA Ọlọ́run. Ibi tó bá tún wá rí obìnrin tó bá lóun níjọ, tó o bá rọra, ibẹ̀ láyé ẹ̀ máa bàjẹ́ sí. Tí o ò bá rọra, ibẹ̀ under obìnrin yẹn láyé ẹ̀ máa bàjẹ́ sí. You will see Nigerian youth now. Ẹ worú ọmọ yẹn tó ń láti tó ń mọ̀ pé kó lọ gé èèyàn lórí. Ẹ lọ sí clubs káàkiri, tẹ bá lọ sí club, ẹ máa rí àwọn ọmọ yẹn bẹ̀, àwọn ọmọ kéékèèké. Ẹ lọ, mo wo kan online, mi ò lè fi wọ̀nyí ni, mi mọ orí péèjì tí tọkọ mi ti kìíní yẹn, WhatsApp ló gbé wá. Àwọn obìnrin báyìí, obìnrin àti ọkùnrin, wọ́n wà ní ìhòòhò. Mi mọ̀ bóyá èèyàn kan rí. Wọ́n wà ní ìhòòhò níbi tó ń gbé wá owó dé. Wọ́n wà ní ìhòòhò, wọ́n wà nínú omi papọ̀. Àwọn èèyàn ọmọ Ìgbò làwọn yẹn. Wọ́n ń spray owó sí wọn ní ara inú omi báyìí. Obìnrin wà hòhò, ọkùnrin wà hòhò. Tẹ bá rí àwọn ọmọbìnrin tó fine níbi tí àwọn èèyàn gbé ń wá owó dé sìn, wọ́n wà nínú omi bẹ̀ tó ń wá owó. Àìsàn lójú mi lénìí ni mo ti rí kí ó pẹ̀lú nǹkan tó fi jẹ́ pé we have to talk about this thing. Rate tí àwọn ọmọ yìí fi ń ṣe tó fi ń wá owó, some parents wọ́n believe pé nǹkan tó bá dán yẹn gangan. Obìnrin mi, ìyá mi, bàbá mi, ẹ á ní obìnrin mi àfẹ́ lọ́kọ, kàkà kẹ́ béèrè iṣẹ́ ọmọ yín tẹ́ bí, ọmọbìnrin tẹ́ bínú lé yín, ẹ fún níṣẹ́, ẹ fún ní nǹkan kan tó lè dì mú báyìí, ẹ fún ọmọ yín lẹ́dúkéṣọ̀n, ẹ fún wọn níṣẹ́. But nígbà tẹ ọmọ yẹn ọkọ, iṣẹ́ kí lọkọ ẹ ń ṣe lè máa kọ́kọ́ lé. Iṣẹ́ lọkọ ẹ ń ṣe, company wo ló ti ń ṣiṣẹ́, irú mọ́tò wo ló ń lò, irú ilé wo ló ń gbé? Kò sí òbí tó fẹ́ kí ọmọ òun bẹ̀rẹ̀ láti ibì kan. You want the best for your children.
Ẹ fẹ́ kí àwọn ọmọ yín kó jẹ́ ọmọ mi ló fẹ́ gbá, ọmọ mi ló ṣe léyìí, ọmọ mi ló fẹ́ ẹni yìí. Nǹkan tẹ́ most parents ń lé kiri Nàìjíríà nìyẹn. Ẹ mọ̀ pé orí ló máa ń yan nǹkan fún yàn. Orí òun ló máa ń yan nǹkan fún yàn. Tó bá ti tọ́ ọmọ ẹ, tó ti tọ́ ọmọ ẹ nítọ́ tó dáa, orí ọmọ yẹn fúnra rẹ̀ tó bá tọ́ rẹ̀, Ọlọ́run á tún wá yan orí ẹ̀, á wá tún tẹ̀lé. Orí ọmọ yẹn á tún tẹ̀lé. Orí la fi mú ẹ kí náà ti ń pẹ ẹran láwo. Ẹ̀yin ò mọ̀ pé orí tó bá jẹ́ number one, tó bá jẹ́ ọmọ tó farabalẹ̀, tó jẹ́ ọmọ tó ní ẹ̀kọ́, tó jẹ́ ọmọ tó gbọ́ tòbí, most of àwọn ọmọ yóò ìtẹ́ ẹ̀ lè rí mi tó bí ẹ̀ bá ba sọ̀rọ̀ báyìí, kò ní gbọ́, tinú ẹ̀ ló fẹ́ ṣe, á ní tinú ló fẹ́ ṣe. Bọ́tẹ́ bá rí ọmọ tó farabalẹ̀, tó gbọ́ tòbí, tó gbọ́ tìyá, tó gbọ́ bàbá, ọmọ tó bá níyà, tó bá gbọ́, tó ní bàbá, tó bá gbọ́ràn, táwọn òbí ẹ̀ bá sọ báyìí, tó ń ṣe òkè òkè, tó ń ṣe bí ọ̀dẹ̀ ní képo yọ̀dẹ̀ o, irú ẹ̀ ó máa ń help àwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú. Bọ́ ọmọ tí ò bá gbọ́ràn, they end up láti máa kábàámọ̀. Ẹ máa gbọ́ nǹkan. Ìdòwú Ọláwálé Fọláṣadé ó ní, "I was a foundation member in my church in Nigeria. Later she lose her husband." Ó ní, "My pastor cannot help my children even to feed. Instead, he continue to ask me my offering. Very big." Look at that. Ẹni tó ọkọ ẹ̀ kú, ẹni tó àwọn ọjọ́ tó o bá dá anáwọn míì àtúnṣọ pé tó o bá ti dá tithe, tó o ṣe kinní kan, àwọn ọ̀rọ̀ ńlá làwọn èpè. Ní Nàìjíríà sìn, nǹkan tó ń rè nísìn, chọ́ọ̀chì ni. Owó kò ibi tó ti fẹ́ dá ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá yẹn ó jọ wọ́n lójú tó. Yàtọ̀ sí yẹn, ó lọ ṣe àáfà, àwọn àáfà yẹn, ẹni tí ò níṣẹ́, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ máa ṣe iṣẹ́ àáfà ní iṣẹ́ wa, iṣẹ́ táwa ń ṣe lélẹ̀, ẹ dẹ̀ máa sọ boldly. Ẹlòmíì wọ́n á lọ síbi némì àbí wọ́n lọ ṣe nǹkan kan báyìí, wọ́n wá lọ jókòó, wọ́n á lọ jókòó síbẹ̀. Ìwọ tó bá fẹ́ ṣe wedding, tó bá táwọn àáfàá mi bá tó bá organize wedding fún ẹ, wàá ètì wọn láyé lọ́rùn. Wọn ò ní mind, wọn most of them ò mójú, wọn ò mọ́ra bọ̀ torí owó tán fẹ́ gbà. Kán wo táì báyìí pé à aago 4 máa ti lu, ìyàwó tó ń fẹ́ mú ìkó tó wọlé àbí kò máa ti wọ́n ń wo aago, wọn ò ń mind. Ní Nàìjíríà sìn, ó máa rí àwọn àáfàá yẹn, wọ́n máa jókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní tá a bá fẹ́ kírun nísìn, wọ́n á ní à ṣé ṣubú yìí ti tó? Wọn ò mọ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá ṣubú yìí àbá street tó. Wọ́n ready àti rojọ́ yẹn wọ even gan mọ́ group máa bá wọn bẹ́ẹ̀. Wọ́n wá náà wọ́n á sán pọ̀. Láyé àtijọ́ tó jẹ́ pé when the ẹ̀sìn ṣì ń jẹ́ ẹ̀sìn, kọ́lọ́n jẹ́ kí ẹ̀sìn yẹn dẹ̀ ṣì ń jẹ́ fún àwọn tó ṣì ń ṣe. You will oríṣiríṣi lórí social media. Ẹlòmíì ní àwọn bàbá àwọn iṣẹ́ ìgbẹ́ iṣẹ́ wọn ń fọmọ ṣòwò làwọn ń ṣe lẹ́nu àfà. Mo rí àwọn videos kan tí mo gé tó yẹ pé I was like, irú kí lélẹ̀ lẹ́nu àfà ẹ̀? Tẹ́yìn bá fẹ́ ṣe àjò owó oríṣi ẹ wọ́n ti ń jáde, wọ́n ti ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe oògùn owó. You will see this youth lórí social media, wọ́n máa ti wọ́n ṣe ń ṣe oògùn owó. Ẹ máa sọ oògùn owó leléyìí, oògùn kìíní kan leléyìí, oògùn gbá kan leléyìí. Kò tiẹ̀ sí nǹkan tí èèyàn fi ń bo nǹkan kan mọ́. Ẹni tó lóògùn lọ́wọ́ ò ní wá sórí social media. Fake lẹ́ ń tà fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn, fake ni most of them ń tà, fake ni most of them ń tà. Wọ́n ní Nigerian government should cancel all the churches and mosques.
Ẹ mọ̀ ṣe rí àwọn churches and mosques yìí, time kan ìjọba dìde láti fèsì wọn pé bóyá ọkàn ní introduce tax lásán. Èló ní tax tó ń pè? Tẹ bá rí àwọn tó ń gba owó ńlá, làwọn pastors ń gbọ́, àwọn náà dìde against government náà ní government ní kó máa san tax kìíní kan ní kó máa ṣe ohun tẹ́ ẹ̀ lè ṣe nílùú òyìnbó. Bẹ́ẹ̀ ṣe wà ìlú òyìnbó, ò lè wà kó má san tax. Àní church mo sọ pé wọ́n san, wọ́n ṣe gbogbo nǹkan tó ń ṣe fún ìjọba àti tí wọ́n ṣe fún charity àti tax, gbogbo ẹ̀ ni wọ́n kọ, wọ́n kọ́ lẹ̀ báyìí. Wọ́n máa kọ́ gbogbo aláma ní copy yẹn lọ́wọ́. Ní church mi lọ ní tí mo lọ ní Redeem yẹn, mo rí nígbà ní St John church mi, Redeem Christian Church ni. Pastor Williams ó ń ṣì ní pastor bẹ̀. Mi wàá mọ̀ bóyá ń ṣe nígbà tí mi sí Canada yìí bọ̀. Fún gbogbo ìgbà tí mò ń lọ tó ń bọ́ sí gbogbo, in fact, kó jẹ́ àfù ìbẹ̀rẹ̀ ìparí ọdún, mo bá wọn join. Iye owó mi tó bá wọbẹ̀, wọ́n máa kọ́lẹ̀. Kìdẹ́ ń ṣèmi nìkan, wọ́n máa fún wa lọ nìyẹn. Wọ́n dẹ̀ máa kọ́ síbẹ̀ ẹ̀ offering, tithe, kìíní kan tí wọ́n gbà, èyí tó ń gbà ní for week báyìí, èyí tó ń gbà báyìí, gbogbo owó tó ń bá gbà bọ́ ẹ máa kọ́lẹ̀ nìyẹn. Wọ́n máa fún wa ní financial report. Wọ́n máa fún wa ní financial report. Ìwọ lọ béèrè financial report lọ́wọ́ any pastor Nàìjíríà, wàláì, wọ́n máa, ìwọ ló máa jẹ́ ọ̀tá pastor. Pastor yẹn máa ní ọ̀tá ni ẹ́, ó lè ní òun owó ètò òun. Ìwọ lọ béèrè nísìnyí tó anywhere nísìnyí, chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, oníkálukú ló dá ẹgbẹ́ lẹ̀. Wọn lẹ́gbẹ́ kínní kan lélẹ̀, ẹgbẹ́ kínní kan lélẹ̀, ẹgbẹ́. Nígbà táwa ń dàgbà, Nawarudeen, Ansarudeen, àbáwọn kínní yẹn la kàn bá àwọn Ahmadiyya. Tẹ́ bá wá rí gbogbo àwọn ẹ̀yìn táwọn èèyàn bá yẹn, every one of them, because of their selfish interest, wọ́n ti change ẹ̀, wọ́n ti split ẹ̀. Come online now, ó máa rí àwọn àáfà Muslim. Ah, mo dúpẹ́ pé mi ò ṣẹ̀sìn yẹn o, Jésù ò ṣe o. You will see them facing themselves every day. Wọ́n máa máa jà ní, wọ́n máa máa jà ní, wọn ò dẹ̀ ní kíá. You will see a Muslim cleric tó pèrè ní òun àáfà, á dẹ̀ máa ṣe ìpè ńláńláńláńláńlá lórí social media. A máa ṣépè lórí social media. Wọ́n wá sọ pé wọ́n á rà wọ́n tó wá náà wọ́n ṣe oníṣẹ̀ṣe yìí náà tí wọ́n bá bẹ̀rẹ̀ tiwọn. Àti ń rí traces rádaràda yẹn láàrin Christian and àwọn tó ń pera wọn ní wòlíì Ọlọ́run obìnrin. You will see them, wọ́n máa máa fẹ̀ fún wèrè lórí social media báyìí ni. Wọ́n máa máa fẹ̀ fún ni. Àwọn náà máa gbọ́kọ́ lọ́kọ̀, àwọn náà máa lu jìbìtì. You will see all of them. Bóyá kí ìjọba kó máa tiẹ̀ bá wa wá nǹkan tó máa ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn tó ń pera olójíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run yìí, because most of them, wọn ò mú nǹkan, wọn ò kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ rere lórí social media. Wọn ò kọ́. Bóyá ìjọba Nàìjíríà máa bá wa ban wọn. If you know you want to do anything social media of it, má gbé babaláwo, ẹ má gbé gbogbo yamayama ẹ, pastor, gbogbo àwọn yama, ẹ má gbé wá sórí social media. All church, àwọn church lè ṣe program online, but kò ṣe é pé kẹ wá bọ́ sórí social media. Tẹ bá fẹ́ ṣe kinní yìí, kinní yìí lẹ máa lò. Tẹ bá fẹ́ ṣe kinní yìí, kinní yìí náà máa ẹ. Wọ́n ti ritualist ń pọ̀ lójoojúmọ́. Pastor, àwọn onírọ́ ló ti pọ̀ jù. Àwọn Muslim gan, look at that idiot oríyàn lórí social media, ó wá lọ send message sí ọmọ yẹn dé, ọmọ final year student fa, ó wá di ọmọ tẹ́ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ máa ní oògùn kinní kan lélẹ̀, oògùn gbá kan lélẹ̀, oògùn kinní kan lélẹ̀, oògùn kinní, oògùn rádaràda wo ni? Nígbà tí ò sí social media, mi rò pé ritualist le tó báyìí. Ó ti pọ̀ jù sìn. Go to my state, Ogun State. Tẹ́ bá lọ sógun State nsìn, eléyìí ò ń ṣe pé kì í ṣe bọ́mọ Ogun State ni mí. Tó bá lọ sí Abẹ́òkúta, tó máa ń sọ pé ibi tí àwọn tó ń géra wọn lórí, gé wọn lábẹ́, fáwọn ní dọ́, gé wọn ní kíní, ibi tó pọ̀ jù sí Ogun State, Abẹ́òkúta ni. Ogun State, Abẹ́òkúta ni.
You don't practice all these ritualists of a thing online. Àwọn èèyàn sọ̀rọ̀.